Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
هارون أخي اشدد به أزري، اشدد به أشري، اشدد به أسري، اشدد به أزري وأشركه في
Farabalẹ̀, farabalẹ̀. Òṣìdúdí bí àṣírí, àṣìdúdí bí àṣírí, kìí ṣe ìsì òsínbẹ̀.
اشدد به أزري.
Afọ́jú tó fẹ́ fa afọ́jú lọ́pàá.
وأشركه في أمري كي نسبحك كثيرا ونشكرك كثيرا.
Innaka kunta bina basira qala qad utita sulaka ya Musa. Owó lẹ́yìn mọ̀.
إنك كنت بنا بصيرا.
Ẹ lágbẹ̀ẹ́ pariwo Ọlọ́run.
قال قد أوتيت سؤلك يا موسى.
Ẹ rí alẹ́ yìí, àní pẹ́ púpọ̀. Ẹ̀yin lẹ ṣàdúà, Ọlọ́run sì gbóhùn yín. Abiyamọ ẹlòmíì kírun tán nínú ilé ẹ̀, ọwọ́ ni ìwọ Ọlọ́run, àáfàá tá ń lọ gbọ́rọ̀ lu ẹ̀, báwa ṣàánú ẹ̀, má jẹ́ ó wọlé. Ọlọ́run sì gbà á. Ẹlẹ́ẹ̀kejì tí ń wọ̀ lọ́rin wá ní ìjọ tí Ramadana ti bẹ̀rẹ̀. Èyí tó ń dà ṣùgbọ́n ọ̀rọ̀ àbáyé ìbò ìtú lọ ń bẹ́ mọ̀ kó ọ̀l lọ́yọ̀ọ́. Ẹ wọ lọ́hùn.
الله.
Ẹ wá jẹ́ àṣàdúà, bá a bá ṣàdúà ká tún wá fi wá sí Ramadana kọ́ báyìí, bọ́lọ̀ bá fi wá sínú ẹni tí ó rí lọ́dún tí ń bọ̀, á tún wá rí. Àmọ́ lọ́hùn wọ́n jẹ́ sínú wa èyí tí ò tún ní gbà tọdún tí ń bọ̀.
آمين.
Kalamu qadim la yamallu sama'uhu tanazza'a an kawni wa fi'li wa niyyati.
كلام قديم، كلام قديم لا يمل سماؤه.
Ẹ dákun, ẹ bá wí.
تنزع قول وفعل ونية.
Bí aṣẹ́rí min kulli da'in wa nuruhu dalilun liqalbi inda jahali wa khayrati.
بي أشتفي من كل داء ونوره.
Eríire òru yìí gbogbo wa lágbè lọlé.
دليل لقلبي عند جهل وخيرتي.
Fàyà rabbi matini bisirri hurufihi wanawwir bi qalbi wa sam'i wa muqlati.
فيا رب متعني بسر حروفه.
Bisirri hurufihi.
فيا رب متعني بسر حروفه.
Ẹ dákun, ẹ jẹ̀mọ́, ẹ bàbá wí. Fàyà rabbi matini bisirri hurufihi.
فيا رب متعني بسر حروفه.
ونور به قلبي وسمعي ومقلتي.
ونور به قلبي وسمعي ومقلتي.
Bọ́lá ń bá lu ọjọ́ ẹ̀ àti ṣẹlẹ̀ látòlè kádìrì náà.
الحمد لله.
A ti wà ń jòkó ẹ̀, Ọlọ́run náà ti rí pa wá. Òru Laylatul Qadri.
الله حياتكم.
Òru abíyì ni. Ìwọ tó o bá rí pọ̀rọ̀ rí ọ̀bára wọn mu, má bẹ́ẹ̀ nìkan rojọ́. Ẹnu tó ọmọ wíbi tó jókòó rìn ni pé Ọlọ́run, ọ̀rọ̀ mi ò jọra wọn, mo lẹ́nìkan tí wọ́n lọ sábà, ìwọ náà ló ń ṣe mí, dákun gbà mí. Ìwọ Ọlọ́run, ọmọ mi ní ìbànújẹ́ ní rí lára rẹ̀, wọlé òru yìí, Ọlọ́run bá yí ọmọ mi padà sí dáadáa. Má bẹ́ẹ̀ nìkan rojọ́, máa dàníyàn rẹ ni. Ìwọ Ọlọ́run, àwọn ọmọ mi ń bẹ lókèrè, ọmọ mi ń bẹ lókè òkun, àwọn ọmọ mi tí wọ́n bẹ ń jọ́ọ̀sì, Ọlọ́run jẹ́ wọn darí wá bá mi dáadáa, wọ́n jẹ́ wọn gbókù wọn wá bá mi. Àìròjọ́ lé látòlè kádìrì, ọmọ gbọ́n tí wọ́n wí, ó sì máa fọkàn rẹ bẹ lọ. Àmọ́ dákun, lọ́ra kínní, lọ́ra ìka tí wọ́n bẹ̀rù ká máa jẹ́. Ah, kí ni wọ́n wí náà? Ẹ̀mẹ̀tọ́ wá lé látòlè kádìrì, kí ni wọ́n wí náà? Ọmọ Ọlọ́run lọ́mọ bá sọ̀rọ̀ òru yìí, yá laylata.
يا ليلة ألف شهر أنت درتها.
Tani bẹ́ẹ̀ nu ilé tó jòkó lẹ̀ tí wọ́n á wo fíìmù àbí ń rojọ́, tó sì rí i pé níta àwọn àbí ládùúgbò àwọn àbáwọn kan ń kọjá lọ pé bólè à ń lọ Laylatul Qadri ni, ìwọ wá tàkà kàkà lé òru tọ́lọ́hún máa tún nǹkan ṣe tí bà nǹkan jẹ́ ni.
يا ليلة ألف شهر أنت درتها.
Ọ̀yá yìí ajẹ́ tó máa bí.
وأنت خير وفيك العفو منتظر.
Ẹ̀rí bàbá ṣe tán nínú àmà pé Allahumma innaka afuwwun tuhibbul afwa, afu tó wí òun ni wọ́n bẹ́ẹ̀ nù tó wí nísìnyí.
يا ليلة ألف شهر أنت درتها.
Ọlọ́run, bàbá wa làájí àgbà, àáfà àgbà, ó wà sí àgbáyé, babalágége, babalágbàjì, arúgbó, àgbárígìdòmà, ọmọ híyà, kùnbúrí kàràtù, àáfà bùbé, àáfò nǹkan bẹ̀lgọ́rẹ̀, ìkókóró. Àwọn òkú tiwa náà ń bẹ lálùkìyàmà. Ẹ̀gbọ́n bàbá ń bẹ lọ́hùn, àbúrò bàbá ń bẹ lọ́hùn, ìyá ìyá ń bẹ lọ́hùn, ìyá tó bí ìyá ń bẹ lọ́hùn. Ó Ọlọ́run, méjèèjì àwọn ò ní má báyìí. Ìyá mi ń bẹ lọ́hùn, bàbá mi ń bẹ lọ́hùn. Àwọn kan ní wọ́n gbára wọn kọjá wáyé, wọn mọ àwọn wọn ni, àwọn mọ àwọn tó bí mi. Gbogbo wọn ni wọ́n dìsáàfù àdúrà. Òkú ẹnì kọ̀ọ̀kan wà yìí, ẹni ọba lókun ni bàbá délẹ̀ òun ni kò sáámi ní ìtì ìsàdúrà. Ọlọ́run wọlé òru yìí, èyí tí máa ń bẹ lọ́wọ́ nira nínú àwọn òkú wa yìí, Ọlọ́run ká nira kú fún wa.
آمين.
Èyí tí máa ń bẹ lọ́wọ́ ọ̀kẹ́, Ọlọ́run kó sàlékún kẹ́ náà.
Amina.
Ẹsẹ̀ àmì kó dulẹ̀.
Amina.
Lẹ́yìn látàkì lọ́wọ́ wí.
يا ليلة ألف شهر أنت درتها.
Àfààní yá laylata, yá laylata alifi shahari, ó ní mo pè wọ́n òru yìí tó lóore jẹgbẹ̀rún oṣù lọ. Ẹ̀rí alifi shahari tẹ̀ máa ké.
أنت درتها.
Ìwọ gan làlùbáríkà òru yìí, ìwọ gan làlùbáríkà òru yìí.
وأنت خير وفيك العفو منتصر.
Wa anta
وأنت خير
wa fika al-afu
منتصر.
Wa anta khairu, òrùlé látòlè gádìrì tá a jòkó sí, ìwọ gan lóore.
وأنت خير.
Ìwọ gan lóore òru.
وفيك العفو منتصرا.
Ọ̀yá yìí.
وأنت خير وفيك العفو منتصرا.
Ìwọ gan lóore òru yìí, ìwọ gan ni.
فيها.
Wà fi kalẹ̀ afu, ẹ̀rí àlẹ́ afu tẹ̀ ń tá mọ̀ tọ̀rọ̀ ní pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Ọwọ́ ni wà fi kalẹ̀ afu Inú rẹ ni àáfù àmójúkò wọ Ọlọ́run yìí, inú wo òru yìí lọ wà mọ́ntàsírù tá a ti ń retí ẹ̀gbẹ́ kọ́lọ́run fún wa, òru ọ̀hún làwọn ẹ̀ kí ló tó wá wí.
فيها ملائكة الغفار أجمعين.
Ẹ̀rí fíyà malaikatul gàfárì àjìmá ìhìn, inú wo òru yìí làwọn màláíkà tí wọ́n tọrọ àforíjì fọmọ níbi àdámà, inú rẹ ni wọ́n wà, àjìmá ìhìn, gbogbo wọn yẹnyẹn inú òru yìí ni wọ́n wà.
فيها ملائكة الغفار أجمعين.
Ẹ̀rí wọ́n bẹ láàrin wa ní ìdí wọ́n mọ̀ wá wò pé Ọlọ́run, ọ̀rọ̀ eléyìí ọ̀jọ́ra wọn, Ọlọ́run jọ̀rọ̀ rẹ̀ ọ̀jọ́ra wọn, òun ló fi lélẹ̀ ọ̀fọ̀nà lẹ̀ ọ wá jókòó táyì sùn, òru tó gun ànábì lọ́wọ́ wá jókòó tì. Ọlọ́run eléyìí ò ti kàkọ́lẹ̀ mọ́jọ́ wọn ti bí pé kò ní sí rire, Ọlọ́run yí padà, òru yìí ni wọ́n yí padà.
تنزل شرف أدعوك يا الله، تنزل شرف أدعوك يا الله.
Àfẹ́ lẹ́gẹ́ àwọn màláíkà Ọlọ́run, ẹ̀rí gíga ẹ̀ ti ń tọ́ Ọlọ́run ọ̀fẹ́ jíyàn, Ọlọ́run ọ̀fẹ́ kí n mọ bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀, Ọlọ́run mọ̀ jẹ́ sẹ́rù ẹgbẹ́ mi, Ọlọ́run bí wọ́n bá ń sọ̀rọ̀ jẹ́nu tèmi náà tọrọ, Ọlọ́run jẹ́ rọ̀rọ̀ dá sínú ẹbí, Ọlọ́run jẹ́ rówó náwó bá náwó òru yìí, Ọlọ́run sì mọ, Ọlọ́run mọ̀ wọ́n báyìí pé mo sì ti kàkọ́ lẹ̀ pé kò ní jẹ́yàn, ìwọ́n ń wù ọ́ báyìí, ó sì gbà pé mi náà kò lè ṣe é. Ẹ̀yin màláíkà ẹ̀kọ́ pé jẹ́ èlò ayé tán yóò dèèyàn.
تنزل شرف أدعوك يا الله.
Àbáwá ni ó gbogbo gíga ni òru yìí náà ni ó sọ̀kalẹ̀, àwa ni ad'uka ya Allah.
تنزل شرف أدعوك يا الله.
Bí táwọn yìí bá wọnú ọkàn rẹ kí kò sí ọlọ́pẹ́ ya Allah.
يا الله.
Tún wí lẹ́ẹ̀kan sí i.
يا الله.
Ta ló lè gbọ́ bùkátà rẹ̀ nù wa?
تنزل شرف أدعوك يا الله.
Kí ni mo bọ̀ púpọ̀?
تنزل شرف أدعوك يا الله.
Ó ní mo ní ilẹ̀ éka 6 mo ní lọ́nà olówó, mo tún wá ní ilẹ̀ éka 12 kan lọ́nà Ògbómọ̀ṣọ́. Ọlọ́run sì ń wòran báyìí pé wọ́n làágùn sí àìsàn ni yóò sí ọ, wọ́n wà á ta gbogbo ẹ̀ ní etí ọ̀gbọ́n ta àìsàn wọn ò tún wá ní lọ náà ní ọ̀pá ọ́. Ó ti tó gbogbo ẹ̀ kalẹ̀, àmọ́rù yìí ní yí padà dábàá ti lè ṣàdúrà tó lè bá wa jókòó òun lẹ́ni tẹ́ ẹ bá rí lé níbo lẹ́ ń lọ àlọ́ ilé àtúntò gádìrì àtọ̀ ọ̀dàbọ̀ ẹ wò lẹ́yìn ni pé tiẹ̀ ti bá ọ. À ń lọ ilé àtúntò gádìrì ọba ní ọ̀dàbọ̀ ó lè yẹjú ọ̀rọ̀ ààrẹ ọmọ tó ń pọ̀ lẹ́yìn tá à ń sọ fún ọ pé yóò ní láárí àbí kò ní ní láárí. Ẹni ó ní láárí tá à ń sọ fún pé yóò dálẹ̀. Ẹni ọkọ létí ń kà pé ilé mi ló gbọ́dọ̀ gbà tá à ń sọ fún báwọn ọmọ rẹ̀ ó jèrè ẹ̀. Ọlọ́run ní máa tó ọba tí wàá gba Ọlọ́run gbọ́, tọ́lọ́run yí ọ tó sún ààrẹ mọ́lọ́run, tọ́ lẹ́nìkan nínú ọkàn tó tayọ Ọlọ́run, tọ́ lẹ́nìkan tó gbójúlé tó tayọ Ọlọ́run. Ọlọ́run náà mọ̀ pé ipò tí ń ṣe ni ó yé sọba tó rí wa ni ẹ̀dá náà sì rí rẹ̀. Bal insana ala nafsihi basira, ẹ̀dá náà ríra rẹ̀ pé mo ti mọ̀ ni. Ìwà sí ọ tó nílé bí Ọlọ́run òru la wá wà yìí.
خير الليالي.
Ìwọ òru Lailatul Qadri, òru tó lóore.
فكيف الحر ينساها.
Òrí tó yí wí.
خير الليالي فكيف الحر ينساها.
Ó ní pé ha ọ̀fà ni.
فكيف الحر ينساها. بشرى لعبد الذي أدرى مزاياها.
Ó ní khairul layaliya, ìwọ òru rẹ̀, òru tí kálukú ọmọ dúpẹ́ ìwọ Ọlọ́run Ọmọ kì í jẹun ẹ̀dùn ni, kàkà kọ́ jẹun ọmọ òun ni tún dààmú lérí ọmọ.
خير الليالي.
Ìyá ọmọ mi lọ tọrọ owó ni. À ń darí wáàsí, à ń bọ̀, à ń darí wáàsí bọ̀, la bá wọn ìyá kan, àbí bàtà ń wọlé bọ̀ lásùbà, àwa bá wọn ìyá kan lẹ́nu ọ̀nà olóṣèlú kan, ìní dákú ẹ̀. Àwọn ìyá ni wá gbọ́dọ̀ pé wọ́n lé wọn kúrò lẹ́nu ọ̀nà géètì pé ẹjọ́ ẹ kúrò lẹ́nu ọ̀nà géètì mi báyìí. Wọ́n wá lọ jókòó ní ọ̀kánkán, wọ́n ń sọ́gbà tí ẹni wọ́n dúró dè tí ó jáde. Oorun tí ń kùn mí nu àwọn ìyá yìí àgbàlagbà, wọ́n wá ń sùn báyìí. Wọ́n wá wò wọ́n ní Ọlọ́run o, wọ́n sì bí mafa nígbà ọmọ wọn wá yẹjú ńkọ́. Ọbẹ̀ lọ́hùn ni, ọbẹ̀ lọ́hùn ni.
خير الليالي.
Alóru rè.
وكيف الحر ينساها.
Wa kayfa al-hurru yansaha. Bó lọmọlúwàbí èèyàn tí ń pèrè lọmọlúwàbí tí ọwọ́ àti àlọ́ bá ní kó lóru yìí mọ̀. Gbogbo wa tá à ń bẹ́ báyìí, ìrírí wa ni adúgbò adúgbò yìí mọ̀ nù.
بشرى لعبد الذي أدرى مزاياها.
Bushra li'abdi. Àfi kó pé dín gbọ́dọ̀ hàn ló fi rí tọ́fẹ́ wíwá.
بشرى لعبد الذي أدرى مزاياها.
Ẹni ọ̀dà ẹni ó dòrú yìí mọ̀ tọ́wọ́ adá arúmọ́jú, Ọlọ́run ní ó ní dáadáa tó fẹ́ ṣe fún ni. Àwa náà gbọ́ débẹ̀, ó ní oore tó fẹ́ ṣe fún aláfilé dòrú yìí mọ́jú wa pé jẹ́ àlọ́ bẹ́ẹ̀ bá béèrè bí ẹlòmíì ti wá yìí nísìnyí, kí ló wá wá kí n lọ ṣe rire náà ló bá wà. Ó sì ṣe rire ọ̀hún ni.
Amina.
Ọlọ́kadà ni o, onímọ̀rúwá ni o, òun takisí ni o, òun tùrọ̀tùrọ̀ ni o, tí wọ́n wá sí wa ní tó ti pé wá sí ni wọ́n gbọ́ eriri alẹ́ yìí kò ní fòyún.
بشرى لعبد الذي أدرى مزاياها.
Ẹkùn sí, ẹkùn sí.
بشرى لعبد الذي أدرى مزاياها.
Kí ló tún wá wí? Ọlọ́run tó fi kádàrá kálukú wa pa.
يا ليلة وعد الرحمن قائما.
Ẹ̀rí àbáni yá laylata, mo pè wọ òru tó ṣe pé wa'ada Rahman kọ́ ìmọ̀ha tí wọ́n lọ́n bá ṣàdéhùn, ta ló bá ṣàdéhùn kọ́ ìmọ̀ha, ẹni tó dìde ń bẹ̀ tí yẹn nẹ́fìlà. Àwọn kan bẹ lórí nẹ́fìlà nísì, àmọ́ ìyá wa kan bẹ ní ìtìkáfù láti jọ́tà àwẹ̀ ti di 20, wọ́n fi lélẹ̀, wọ́n fi gbogbo ẹ̀ lẹ̀, wọ́n sì bẹ lọ. Ẹni ó gbóúnjẹ wá ò ní rí wọn, yọ kankan kí ni wọn báyìí. Páànù tí wọ́n fẹ́ kó kó lọ, wọ́n ti kó síta dé. Ẹnu tó fi kalẹ̀kùn báyìí ni pé kí wọ́n mọ̀ pé òun ti gbóúnjẹ dé, wọ́n sì kó páànù lọ, yóò sì rọra kó oúnjẹ wọlé, yóò tún ti padà. Kìí sàwọn kan tá láwọn lọ yìí ti kà wọ́n wá gbé tẹlifíṣàn dání, gbogbo kíní fíìmù àwọn ògògó India, bàwó bàwó màwó bàwó táwọn èèyàn wa máa wò, wọ́n kó gbogbo ẹ̀ dání. Ya Latif, ya Latif, ya Latif. Ah ah, yóò bóun dàmẹ́ndìrà tí wàá ṣe yìí ẹ̀rọ tí bẹ́ẹ̀ ní tìka dàmẹ́ndìrà.
يا ليلة وعد الرحمن قائمها.
Ẹni ọ̀dà kejì òwò gẹ́gẹ́ tó sọ̀rọ̀ ẹ̀ sínú òkun ìpọ̀ Ọlọ́run, Ọlọ́run wo rẹ̀ báyìí sí ọ̀rọ̀ Ọlọ́run. Fayumsiku ha idha ma sha'a rabbi wa yursilu ha idha nafadha al-qada. Bọ́bá wọ Ọlọ́run bó ti ń pè yóò sì pé kọ́ bọ́bá yóò mọ̀ wò bó ti ń pè báyìí pé ìní ṣàánú rẹ̀. Èèyàn sí Ọlọ́run fún sàbùcìnà sánà, sàbùcìnà Sánà, 70 ọdún, 70 years, ó fi sin Ọlọ́run.
سنة.
Ọlọ́run ọ̀nà ni ẹ̀ ọ̀dẹ ni ẹ̀ pọ̀. Kí ló ń ṣe nípa Ọlọ́run tọ́jú ọ lójú? Kí ló ń?
Ṣe nípa Ọlọ́run tó jọ ọ́ lójú tó jẹ́rù ọmọ ọba ọ ọba tí ò ṣe fọkàn balẹ̀ sí. Ìgbà ńjọ mo ti dáyé tèmi o tọkàn mi pẹ̀lú ẹnìkan yá sàtàrù ní sà gbogbo ètò Ọlọ́run gbọ́dọ̀ ṣe báyìí fún mi. Ta ló sọ báwọn fún ọ? Ẹni ọ̀sà ju tiẹ̀ lọ, ó wo gbogbo nǹkan rẹ̀ lálàsí.
La ilaha illallah.
Kò rí kankan ṣe sí ẹnìkan sì ń bẹ kò tiẹ̀ mọ̀ pọ́lọ́hún bẹ bẹ́ẹ̀ lọ́ọ́ kírun kò ní tẹ̀lé yín sì ń dẹ́ yín sì ń lówó, àwọn ọmọ rẹ̀ sì ń níláárí. Ọjọ́ alẹ́ ní ẹ̀wà sọ fún pé mi Ọlọ́run èmi náà dé.
La ilaha illallah.
Ọmọ ìyá mi tó máa ń bẹ ní ètè ìkírun yàrá Ramadan gbé lọ bẹ̀rẹ̀ ẹ̀rún máa kí. Àkọ́kọ́ tọ́lọ́wọ́ kọ tí ọkọ̀ wò ojú àlùkìyà àmọ́ lára gbogbo wa yẹ́yẹ́ yọkọ̀ yẹ ẹ̀rún irun ló kí ọ bá wa kírun. Dàdá ni gbogbo ìṣẹ́jú 5 ó sì ti wíńdò pé bàbá yà ó sì kà á mọ̀. Pé àti ẹ̀mẹ́ tó ní kó wọ́n dájú láti ka ẹ̀kọ́ létí wa yóò bá wọ̀ kí wọ́n kọjú ẹ̀sọ́ náà wọn gbọ́dọ̀ fọwọ́ kí ni wọ́n lè rí báyìí ní ara wa ní òtí oníjẹ́lu wa rí sùn. Ọlọ́run wọ́n fẹ́ pé kákìrún nípa ìwà nǹkan la ó dìgbà níjọ́ tí ó yé ọ, ó dìgbà tá a bá yí ọ lásán fún báyìí, tá a dì ọ, tá a dì ọ tán, tá a gbé ọdún sàárè, àrọ̀rà tuntun ọ̀rùn yìí díẹ̀ pé báwọn mọ̀láìkà méjèèjì bá dé kó lè rí yọ sí wọn. Níjọ́ òun ni ó yé ọ. Àwa mẹ́bí àti tó sí àtàwọn nǹkan ó tẹ̀ táwọn omi. Ìyá àtìlẹ́ bá àkà ìdọ́dọ̀ àwọn Àlàájì ìwọ́n sì ń jẹ àgbákò yanu sàárè. Ẹ Aláàjì ògbódà ẹ dákun farada lọ́hùn ni ẹ fi wọ́n sí, ẹ dákun ẹ kákà lọ síbi mọ̀ra síbi kan lánàá ẹ lọ kó gbẹ wá. Aláàjì ń bẹ farada, òkú sì ń bẹ nù sàárè, wọ́n hàn òun lé mọ̀ lọ́wọ́, àwa mú kó àtàkàrà tiẹ̀ wá bá wa bí ọba o bó o ké àlè gbọ́, bọ́bá ké èmi náà bó o ké ẹ̀ lé gbọ́. Wọ́n tẹ́ ọ bá ń sa burú tá a bá sọ pé fa burú lẹ̀, a máa ń pọ́n ọ lé ní máa bá ń sójà rí ọmọ ìyá mi. Àwọn tó bá lè pa máa pa wọ́n sùn, ó di wájú Ọlọ́run jọ́ kìá mọ̀. Ẹ gbá àfáàní ó ní bàbá ti kú tán, tẹ́ ẹ sun kún ẹnu wọn, tẹ́ ẹ sun ẹkún tiwa kẹ́ ẹ sun wọn tí ń lókun tẹ́ ẹ sun. Ikú ta àmọ́ ibi tá a ti pàdé ẹ̀ àmọ̀gbà tí ó bá wa. Àwọn kan bẹ àwọn ẹkú méjì ní ọkẹ yọkan ni wọn ò ní gbà pé. Àwọn kan bẹ ìyẹn di Ramadan rẹ láyé ni kò gbà mí mọ́, ó lè jẹ́ mi, ó lè jẹ́ wọ, bóòlù sí wàá gbà yìí tá a gbà yìí. Bóòlù sí gbà yìí tá a gbà yìí. Ṣé wọ́n sun òkú kalẹ̀ rẹ̀ adi tán tá a gbé lọ tán tí kálukú pẹ́yìn dà lafa wa gbé ẹ ìsàmìtìnà tòrìkìnà làkàna lè máa tó rọ́ọ̀hàtà kulli hayyin.
ولو أنا إذا متنا تركنا.
Afa kéwù dáadáa. Walaw anna idha mitina turikina.
ولو أنا إذا متنا تركنا.
Wọ́n bá ṣe pé bàtà bá kú tán tí wọ́n yí wa lásọ tẹ jù wá nu kòtò tí wọ́n jù wá sí ni torí kíná tọ́ba ti gbọ́dọ̀ wọ́n bá fi wálẹ̀ wọn ò ní béèrè kankan ni.
لكان الموت راحة كل حي.
Ikú ìsinmi ni ọba máa jẹ́ fún wa pé ọ̀nà lè sinmi ẹ ṣé kò ní kúrì tí ó rò mọ́. Àmọ́ kò wá rí bẹ́ẹ̀ walakinna idha mitina bu'ithna wa nus'alu ba'dahu an kulli shay'in.
ولكننا إذا متنا بعثنا.
Ajẹ́kùnmọ́ bí àmọ́ bàbá wa kú tán ni tẹ́ ẹ ti pẹ̀yìn dà tí wọ́n da pákóde wa bò é sinna wọ́n wá gbé wa dé báyìí. Kálukú ti lọ, àwọn ìyàwó bẹ́ẹ̀ nulẹ̀, àwọn ọ̀rẹ́ ti lọ, àwọn ṣe mítìnì èlùbọ́ àpò kan ẹni wọ́n ra ìdajì ẹ̀rín ewúrẹ́ kò sí pé lónìí ló kù ní lọ́la lásẹ̀sẹ̀ máa wá wo bá ti ṣe ẹ èyí tá a fi sí ògì ńkọ́ à La ilaha illallah. Èyí wọ̀ ẹni Ọlọ́run bá ní ọ́ dàgbà. Wọ́tọ̀ bá kú kéke, aṣáàdúrà látúká.
ولكننا
Ó kù wá tiwa rẹ̀ mbẹ̀. Kí ló wá fàyè sí?
ولكننا إذا متنا بعثنا.
Àmọ́ bàbá tí wàá kú tán, bù ẹ́sìn náà wọ́n wá gbé wa ǹde.
ونسأل بعده عن كل شيء.
Wọ́n mọ̀ wá bí wálé rí ta káyé sí.
قد سئلنا عن كل ما
Sẹ́yìn ti lọ ná, kálukú ti lọ jòkó. Wọ́n ń kú eré òkú lọ́wọ́. Òkú ọmọ wa ké aníkọ́ní sùn ilé náà à ń kú lè máa kàdí fa àlá.
قد سئلنا عن كل ما قد فعلنا.
Farahamu wàhásẹ́tì wà máa kọ́dé kúlákì.
فرحموا وحشتي وما قد هلاكي.
Òkú ọmọ wa ké alẹ́ yẹn bí.
قد سئلنا.
Ẹ̀yin ìyàwó mi.
قد سئلنا.
Ẹ̀yin ọmọ tí mo bí.
قد سئلنا.
Wọ́n ti bí mi léèrè.
عن كل ما قد فعلنا.
Gbogbo tí mo gbáyé ṣe òun ni wọ́n bí mi léèrè yìí.
عن كل ما قد فعلنا.
Ẹni mo bá tiẹ̀ jẹ́ láyé òun ni wọ́n fi hàn mí.
عن كل ما قد فعلنا.
Ọmọ tá a rí pé ọfẹ́ gajà àwọn ọmọ tiwa lọ́nu lé tá a fọwọ́ ra lérí tó di wèrè ta ni ọmọ lọ tọ́dẹni tí wọ́n rí hòhò láàrin gbogbo àdúgbò tá a wá ń tọ́ka kọ́ ọmọ alágbájá nù ni bẹ́ẹ̀ ni àwa là ń bẹ́ díẹ̀ wọ́n ń bi mí léèrè lọ́wọ́ báyìí.
عن كل ما قد فعلنا.
Àwọn ọmọ òrukàn tí bàbá wọn kówó wọn lé lọ́wọ́ tó ṣe kówó tó kó lé mi lọ́wọ́ ni ọ̀tá wọn ọmọ ní fi ṣayé tí wọ́n dé èèyàn wọ́n ní wọ́n bá dàgbà kí n kó fún wọn gbogbo ẹ̀ mo fi kọ́lé mi ra mọ́tò mi ra lẹ̀ wọ́n ń bi mí lọ́wọ́ báyìí.
عن كل ما قد فعلنا.
Tó fàrẹ́hà mú.
فرحموا وحشتي وما قد هلاكي.
Ọ̀yá ìyá yẹn tó wà.
فرحموا وحشتي وما قد هلاكي.
Gbogbo ẹ̀ ọ̀dà paro. Àwọn ọmọ wa dúró gbé ọ̀nà. Wọ́n máa wò yí wọ̀ wí. Wọ́n ní bàbá wọn ti kú, ọ̀dà wọn lẹ̀ kékeré. Bóòlù ọmọ tó lọ. Gbogbo ẹni bá láburú lọ́wọ́ nu wa. Ẹ̀jẹ̀ Ramadan náà máa kó lọ. Òun lọ tiẹ̀ nu. Ramadan náà lọ díẹ̀ díẹ̀ nu. Ìwọ tó ti pé gbogbo òmùkúmu lọ máa mú dákun. Jẹ́ Ramadan náà gbé gbogbo ẹ lọ. Padà. Àtẹ ibùmínà zambi kamala zamba.
لا ذنب له.
Ẹ̀ṣẹ̀ tá a bá tún bá tá a bá ti débẹ̀ mọ́ lọ́dọ̀ Ọlọ́run ó dàbí ìgbà tá a ṣẹ̀ lọ́run rárá ni.
الله.
Afẹ́lẹ́gẹ́ bá a ti jókòó yàwó kan sàbúrú lọ́wọ́ báyìí. Wọ́n ń dú ọmọ ànábì Ádámọ̀ mi lọ́wọ́ ni. Àwọn tí ó gba eré wọ́n ti wà, àwọn tí ó gba ọkàn wọ́n ti wà, la ilaha illallah. Àwọn tí ó lo ojú ẹ̀ méjèèjì wọ́n ti wà. Fóònù yìí náà wọ́n èpè wọn, wọn ló ti wà ńlẹ̀ o. Ó sì rìn ní.
الله.
Gbogbo wa tá a wà bí àtàwọn àyà wa àtàwọn ọkùnrin kọ́dà àtàwọn ọmọ kéékèèké kọ́dà ẹni olóyún wáyé àtẹ̀mí tí ń bẹ yín bẹ lọ́hùn tèmi náà kò fi tèmi náà kún àwọn àrọ́mọdọ́mọ wa ọlọ́mọdé wọn ó sì rìn.
آمين.
Ẹlòmíín sì rìn ni wọ́n gbé lọ́dún ní ẹnìkan ọgbọ́n mo kó ẹ̀ mọ́ ayé sì ń sayé lọ. Gbogbo aláwa wà ní ìlú Lailatul Qadri.
Afọlọ́ òru yìí, òru abiy tó fún anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A fi bẹ̀wò Ọlọ́run.
Allah.
Má ṣe léyìí lágbàmọ́ wa Ọlọ́run.
Amina.
Èyí tá a sì gbà yìí, Ọlọ́run jọjọ tiẹ̀.
Amina.
Má dàlú wa láyà.
Àmín.
Ọlọ́run tó tiẹ̀ wò má wa lápọ̀ àṣà bó oníkà máa gbà á àárí ànábì báyìí bá.
Sallallahu alayhi wa sallam.
Àwọn sàhábà tí wọ́n rí ànábì báyìí, àárí wọn. Àwọn tábìínà, àwọn làwọn tí wọ́n rí àwọn sàhábà, àbá wọn. Aságbà pé wọ́n ní ànábì ní báyìí àti tẹ̀lé. Ọlọ́wọ́ yìí náà máa là gbogbo bàbá tí màá ṣe má dàlú aláyà.
Àmín.
Amina.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ lákòó ẹ bá ń parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
إنا أنزلناه في ليلة القدر.
إنا أنزلناه في ليلة القدر.
Ẹ máa bá a gẹ̀ẹ́sì.
وما أدراك ما ليلة القدر.
Tá a wá falẹ̀ yìí sí.
ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Iná àwọn Ọlọ́run ní.
إنا أنزلناه في ليلة القدر.
Àwa la sọ kalẹ̀ fi Laylatul Qadri. Kí la sọ kalẹ̀? Inna.
إنا أنزلناه في ليلة القدر.
Alukurani a sọ kalẹ̀ lóru Laylatul Qadri. Wa ma adraka ma Laylatul Qadri.
وما أدراك ما ليلة القدر.
Alukurani nígbà tí ọmọ dé bá nẹ́bí, àwọn kan kọ́ sára eegun, ara eegun, wọ́n kọ́ sára eegun báyìí. Wọ́n bá ti mú dé bá nẹ́bí báyìí, ẹ̀ ti ń kọ́ tiẹ̀ sára páàdì, ẹ̀ ti ń kọ́ tiẹ̀ sára ìmọ̀ ọ̀pẹ, èyí tí ṣe ẹ̀dín bẹ̀ tí ọwọ́ máa wà lára ẹ̀ o bẹ̀rẹ̀ lómi gbàmú ń kọ́ sí. Ẹ wò wàhálà tí wọ́n ṣe kó tó wá di jumlatan wahidan táwa ń gbé.
وما أدراك ما ليلة القدر.
Laylatul Qadri khayrun min alifi shahrin.
ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر.
À ń súnmọ́ bí àdúrà bọ̀.
سلام هي حتى مطلع الفجر.
Afẹ́ lẹ́gẹ́ àwọn tó gbé àlè ara sí Ọlọ́run dání, mẹ́jọ náà ni wọ́n, mẹ́jọ ni wọ́n. Nígbà wọ́n wá wo àwọn ọmọ ànábì Ádámà pé ah, àwọn èèyàn ni wọ́n pé báyìí, òru yìí náà wọ́n sì, òru yìí náà ni wọ́n ń bá ànábì yọ̀ sí báyìí. Wọ́n wá ń sọ fọlọ́run pẹ̀lú àlè ara sí gbé dání, mẹ́jọ náà ni wọ́n. Àti kọ́lá bílà kọ́lá bá bílà arúgbà bílà arúgbà bílà, mẹ́jọ ni wọ́n ibẹ̀ nù sáwákà.
Sadada bila sadada ba bila.
Ọ̀yá yìí àfọwọ́sí.
Akramakallah.
Ìwọ Ọlọ́run, àwa náà afẹ́ bá nẹ́bí yọ kíní tó àlẹ́ àná. Ọlọ́run ní mo fẹ́ kẹ́yìn náà mọ rí báàrí ṣe bẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ dání ni ẹ ju àlẹ́ ara sílẹ̀, wọ́n gbọ́dọ̀ mì. Pẹ̀lú àṣẹ mi Ọlọ́run, mo fi ìsàpọ́nlé yín kẹ́yìn náà mọ̀ pé àwọn alágbálẹ̀ ara sí Ọlọ́run dání ni ẹ jù ú lẹ̀. Wọ́n ju àlẹ́ ara sílẹ̀, ó sì dùn rẹ̀ wá ní.
Allah.
Ẹ̀kọ́ tá a kọ́ ń bẹ̀ wọ́n ni pé bọ́ bá ń bẹ nínú ilé, wọ́n bá sì pé ọ̀rọ̀ lọ́run bá kẹ́ tí wọ́n ń kọ́rọ̀ wá bọ̀, máa dúpẹ́ ni o, mọ́jọ́ra rẹ lójú ẹ̀ wàá pa mí ni. Ngbẹ fẹ́ ṣe ìyàwó amúdá, èmi náà lẹ wá báyìí ní kankan mọ́dọ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rìnlá. Ta ni wọ́n rí tí ọkàn nulẹ̀ mọ́? Ta ló ní láárí tó ọ nulẹ̀? Ọmọ dúpẹ́ ni ìwọ lọ́wọ́ kó fún ni. Gbogbo tí wọ́n ló gbélé ọlọ́wọ́ òun.
Allahu Akbar.
Ọmọ wa sáré kọ́ ọmọ lùgbà Ọlọ́run lára wọn ni. Ẹni wọ́n wá bọ́ ọgbọ́n wòrò jẹjẹ má lè jù sí. Bashaashatul wajhi àti yàtò fàníyà. Ẹni tó wá tọrọ nǹkan lọ́wọ́ rẹ tọ ọwọ́ rẹ rìn sí pé ah ahlan wa sahlan, ẹ wọlé, ẹ wọlé, ẹ jókòó lẹ, ẹ dákun kẹlẹ bá wa, ẹ dákun, owó ọmọdé ìwé àwọn ọmọ mi ni ọwọ́ àkú 20,000, ẹ mọ̀tò wá rí 10,000, ah ó lejú ma wá ní ẹ làbá gbàgbọ́, ẹ rí mi àmọ́ náà tó da yín sì wá rí mi alájì, ẹ dákun, ẹ má bínú, 3,000 ẹ fi kún mọ ni, ẹ dákun tí ẹ rí inú rí ó dùn, àmọ́ ẹ ní kíni tọ ẹ mọ̀ pé lówó lẹ̀ ń wọlé lẹ̀ ń jáde lọ́dọ̀ àwọn ìyàwó ẹnìkan bá yín fi sí fún yín, ẹ mọ̀ náà bí ẹ ń bí sí ẹ wá ẹ tó wá ń gbẹ ẹ dákun ẹ kó gbẹ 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 lẹ́ tẹ jáde ha o lè kàbí Ọlọ́run lára ẹ.
Allahu Akbar.
Ọlọ́run ni ẹ jọ̀lẹ̀ ara sílẹ̀, wọ́n fẹ́ mọ̀ rí nǹkan bí ṣe fáàrí ni. Ẹ lọ ya yọ̀tẹ́ fẹ́ yọ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi. Inna
إنا أنزلناه في ليلة القدر.
Inna anzalnahu fi laylatil qadri.
إنا أنزلناه في ليلة القدر.
Ìyá rẹ̀ nìkan tí ọba wa ké tún ké bẹ́ẹ̀ kí n gbọ́.
إنا أنزلناه في ليلة القدر.
Wa ma adraka ma laylatul qadri.
وما أدراك ما ليلة القدر.
Ọlọ́run ní wà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Ah, ìta wá ṣe nù ẹ ó wà nẹ́bí.
Sallallahu alayhi wa sallam.
Tá a lè fi mọ̀ ọ́ pàtàkì òru yìí, òru àbí yìí, tá a lè fi mọ̀ wà ní Muhammad.
وما أدراك ما ليلة القدر.
Kí ni jáde Lailatul Qadri tá a lè fi yé wà nẹ́bí?
ليلة القدر خير من ألف شهر.
Òru Lailatul Qadri yìí khairun min alifi shahrin. Ó lóore jẹ gbẹ̀rún oṣù tí Sàmúkúnà lè gáàsì fi jagun tiẹ̀ lọ. Òru kan yìí ó lè bá ó sì overtake ẹ̀.
تنزل الملائكة والروح فيها.
Àwọn màláíkà tí wọ́n ti sọ wọ́n bẹ láàrin wa ní ẹnì kọ̀ọ̀kan ní méjì méjì. Bá a ti pọ̀ yẹ àtó wọn méjì méjì lẹ́nì kọ̀ọ̀kan ní wọ́n sì ń bẹ láàrin wa ní. Láfin máa ro dáadáa sì máa dà níyàn. Ibi ọ̀rọ̀ rẹ̀ yanjú dé agbára rẹ̀ kọ́ àánú ni. Ìwọ tó kàwé tani níláárí búrẹ́nì kọ́ ló ní àwọn Ọlọ́run ṣàánú rẹ̀ ni. Ìwọ tó kéwú ta ni ọ̀rọ̀ náà gbégbá agbára rẹ̀ kọ́ ibi Ọlọ́run ṣàánú rẹ̀ ni.
تنزل الملائكة والروح فيها.
Àwọn mọ̀lẹ́kọ̀ máa sọ̀ kalẹ̀, wọ́n máa sọ̀, wọ́n sọ̀, wọ́n máa sọ̀.
بإذن ربهم من
Salamun hiya hatta matla'il fajri. Ọ̀là ọlọ́wọ́ ọmọ wa bẹ pẹ̀lú wa hatta matla'il fajri, títí dá lùfájà rí èèyàn. Ẹ̀rí mọ́ni kí ni ẹnì kankan nínú àníyàn tiẹ̀ ni ọmọ bá lọ. Bọ́ọ̀ bá sì ń bá yẹn jà, yanjú ẹ̀jẹ̀ ọ̀tán. Ànábìlẹ̀ tẹ́ bá yẹn jì tọ́ba ti tayọ ọjọ́ 3. Wàhúwà min ahli nari. Ẹ ìwọ náà wàá jírí ẹ òbó láti bọ́ wájú ọ̀rọ̀ wo yẹni tó ń bá yẹn dídí sílẹ̀ yìí kíra yìí láti bí oṣù 3, láti bí ọdún 3. La ilaha illallah. Bó ló ṣe wájú Ọlọ́run? Ẹlòmíà ní tálíkì àmọ́ Ọlọ́run ó fi dé àní kíra wa nulẹ̀ iṣẹ́ bá a bá tún déwájú Ọlọ́run àní à ẹ̀mọ́ gbọ́rọ̀ tí ọ̀dá bá a bá ní gbàgbà wájú Ọlọ́run ibi tí kálukú ó ti bí sí.
سلام هي حتى مطلع الفجر.
Ètí bá bẹ láàrin ẹ̀jẹ̀ ọ̀tán ẹjẹ́ náà bàdá náà ọmọ kó lọ wọ́n bá ti rí salamu aleykum, káàárọ̀ òyà sílíbà, káàárọ̀ bọ̀dá Bàṣírù, ẹ̀yẹ́jú ẹ̀ káta yẹ yẹjú ẹ̀ tó di wájú Ọlọ́run.
Asalatu fún sí Ọlọ́run. Ẹ bá mi yòbó ànábì. Ládàá sàlátù ọlọ́mọṣàbáwá mú bá ànábì. Àjẹsẹ́kù orí rẹ̀ Ọlọ́run mọ́sà pè kárí àwọn àlùmọ́ ànábì. Àwa fọlá rẹ̀ àfibìọ́.
Àwọn táwọn máa ń lò bí tí wọ́n ń gbọ́.
Àforú òní àfibìọ́. Bàbá wa Maulana Sheikh Fadila Buhari ọmọ Musa. Gbogbo ń tá padà sí ibú tó bá ṣọra rẹ̀ dà, Ọlọ́run má fi kàn yín. Gbogbo ń tá burú bá ṣọra rẹ̀ dà nínú ayé, àbùkù oníwò ìmọ̀ kàn yín. Ọlọ́run o, àforú òní àfibìọ́, mọ́ fàbùkù kàn yín ní gbogbo ibi tẹ́ ẹ bá dé. Wọlá òru òní, wọlá ìkẹ́ rẹ̀ tó yẹ pé ní òru Lailatul Qadr kò sí ní tá a bá fẹnu wa béèrè tọ́ba mi ò ní ṣe fún wa. Mọ́sà wọlá gbogbo orí tó ń bẹ́ ń bí bàbá, Ọlọ́run má jẹ́ máa padà sí ibú. Ọlọ́run má jẹ́ máa padà sí ibú. Bijahi la ilaha illallah. Ọlá Maulana Sheikh Kamaludin Al-Hadabi. Ọlá bàbá wa àgbà Maulana Sheikh Abdulrahim oníwàásí àgbáyé. So fún opportunity tí mo rí lálẹ́ yìí, ilé bàbá wa Lájí Àgbà ní ìlọ tààrà.
Allah.
Ilé kéwù kan bẹ́ẹ̀ o, ilé kéwù àfàgbà ìyẹn ní ìlú Ìlọrin, Alahadabi fọkọlì ìlímù tẹ̀m̀bẹ̀ ní mọ́sìngbà sóun ní mọ́tò wa Shehu Kamali Shehu náà mú kàràmọ́ máa ń bá wílé àníwá. Sùmúràtúnà sùmúràtọ́lá ní bàbá kòdè wá tunu. Bàbá ọmọ Musa sùmúràtúlì hàntà kàmáàlú lànà wà kàmáàlú dín wà kàmáàlú dín wà kàmáàlú dín sùmúràtúnà. Ṣèbí Ṣéwù Kamali ò fẹ́ kú lọ láyé. Bàbá wa Ṣéwù Buhari ọmọ Musa ẹ̀ ò nífẹ̀ẹ́ kú lọ láyé. Bàbá wa gbáyé ò fẹ́ kú lọ láyé. Bàbá wa Mọ̀lánà ṣé Abdulrahim bàbá làbàtà oníwàṣẹ àgbáyé.
Rahimahullah, rahimahullah.
Bàbá wa ò fẹ́ kú lọ láyé. Bàbá wa Buhari ọmọ Musa ò nífẹ̀ẹ́ kú lọ láyé. Kí wọ́n tàtàrà wọn bó sí rí Muhammadu oníṣẹ́ ńlá.
Sallallahu alayhi wa sallam.
Tó já sí pé ànábì náà ló ṣokùnfà Lailatul Qadri tá à ń ṣe. Muhammadu mi Adéwálé Muhammadu Mufutahu libuda àti ṣe ìdí. Wà á ti mi lè rusililahi àti mi lè mukadami annabi náà Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Mutitaba Muhammadu Muhammadu Yasi Muhammadu Emi Muhammadu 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 Amidu Muhammadu Mahmudu Muhammadu Rasulallah.
Sallallahu alayhi wa
Bàbá ṣe Buhari ọmọ Musa, ẹ̀kọ́ tó pọ̀ tí ò ṣe kọ́ tó ṣe bí lára mọ́mọ́ ló wá. Ìwà tó ní pẹ̀lú àmọ́nà ṣe sùúrù ní káàṣọ. Mi ò bá láyé mọ́ bá tẹ̀ tó gbomi jẹ́ lójú mi. Pé mi ò bá Muhammadu kọ́ tó di pé òsìrà yàrá bì bá ń kẹ́ mọ́mọ́ aṣíwájú òdodo.
Sallallahu alayhi wa sallam.
Ojú ànábì rí kìsìlámù tó dúró ṣinṣin. Tèmi àti ẹ̀fín fọwọ́ ṣọ̀yà pé mùsùlùmí ni wá. Ṣé bí ànábì ló sì ṣe rẹ̀ pẹ̀lú ìnira tó gbóná? Ó kọ́kọ́ jíṣẹ́ nílùú ìtẹ́bà gẹ́lẹ́ tó dòjíṣẹ́. Ibi tán ti bí orísun ẹ̀dá ti kọ́kọ́ gbógun. Wọ́n fara ní pẹ̀lú yẹ̀yẹ́ àtàwọn ṣàbẹ̀. Ẹ̀gbọ́n bàbá àbútọ́ líbù ló kàánú níṣẹ́ ńlá ẹ tó bá mi yòbó mọ́mọ́ lẹ́ẹ̀kan sí.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àsìlámù bí Muhammadu ti jẹ́ nípa tó tọ́ lọ́jọ́ fìdé ṣàbùtọ̀ líbù kìfìrí ilé kúndé sẹ́dọ̀ Rasulullah alayhi salamu ajatu min ilayka ya Rasulullah.
Ọlọ́run kọ́wọ́lá ìṣirò ara ẹ̀.
Allah.
Gbogbo bí ọba dé láyé, Ọlọ́run ò ní jẹ́ ọ̀ka bò.
Àmín.
Gbogbo abiyamọ ẹ̀dá pẹ̀sẹ̀ àmì fún.
Àmín. Àmín.
Kọ́dà yìí jọ kan, ó ṣẹ̀ṣẹ̀ bímọ tí ó yẹ kó jáde láàyè, ó sì wáyé. Tó ṣẹ̀ṣẹ̀ bímọ, gbogbo tó bá tara rẹ̀ jáde. Ọlá Sheikh Ahmed Tijani. Gbogbo wọn ni wọ́n dá lùbáríkà.
Àmín.
Ó sì délé bá rí, ó rìnà kórì.
Àmín.
Ọlá àfẹ́ àyè yìí tó ní.
Àmín.
Ọlọ́wọ́ wàá fà ó sókè ju ibi tó wà yìí lọ.
Àmín.
Ẹ dákun, ẹ bá ṣe àmì fún jàmá.
Àmín.
Àwọn ọ̀tá yìí kí wọ́n lọ sinmi o. Bàbá wa ṣe Buhari, ká má torí ẹ̀yin relé onífá, ká má torí yín relé oníṣègùn o, àti kiri tèwé ojú omi àti kiri níta gánran bí gbogbo ọ̀tá yìí ò ní nísinmi. Àmì yìí dà.
Àmín.
Yá fi sùúrù ọbọ̀ olùsọ fìṣẹ́ sọ yín níbi aburú ayé. Dàbò rẹ̀ bòyí kí ẹ má ṣubú. Sọ ìdí bábu àyà lọ́wọ́ ọ̀tá o. Bọ́tà pọ̀ ògùn bọ́tà pọ̀gbọ̀n fi ìborí gbogbo ọ̀tá ẹ̀yìn àmìdá.
Àmín.
Bàbá wa ṣe Buhari yàyàyà mẹ́tẹ̀ẹ̀ta àfitọ̀ta yìí lọ́rẹ̀. Àmìdá.
Àmín.
Yàyàyà mẹ́tẹ̀ẹ̀ta àfitọ̀ta yìí lọ́rẹ̀. Kí wọ́n yàwọ́ kí wọ́n yà rí bí fóònù challenge. Kí wọ́n yàwọ́ kí wọ́n yà rí bí fóònù challenge. Yáyáyá mẹ́tẹ̀ẹ̀ta fìtọ̀ta yìí lọ́rẹ̀. Ọlọ́run tó rán Muhammad níṣẹ́ sí gbogbo ayé. Bàbá kò padà kò sì jẹ́ kí Muhammad kó sọ́wọ́ ayé. Bàbá wa Shehu Buhari, Ọlọ́run ọba òun ló rán yín. Kó má padà kó má ṣe jẹ́ kẹ́kọ̀ọ́ sọ́wọ́ ayé. Ìjẹ́ni Ọlọ́run kò sí fẹ́nìkan àfẹ́ni tó bá mọ́. Mímọ́ tí mò ń sọ tẹ̀mí tara ìyẹn lójoojúmọ́. Kájí sí Ọlọ́run pẹ̀lú òdodo ká tún ṣe mímọ́. Ọlọ́run ló bùn Shehu Buhari Ajíkòbí àpadà sí bú má jẹ́ kó kàn yín ẹ̀ bá mi sámi. Àmì dà.
Àmín.
Bàbá Ọlọ́run má ṣe yín láàfáà kan já bútẹ́. Èyí tí ń fi sọ̀kalẹ̀ bàbá wẹlẹ́kẹ́ná ní sọ bẹ́ẹ̀. Má ṣe yín láàfáà kan já bútẹ́. Àfáà já bútẹ́ tí ń da mọ́sà sápò. Àfáà já bútẹ́ tí ń da pọpọ́ọ̀fù sápò. Àfáà já bútẹ́ tí ń dà sọ́kà òde. Má ṣe yín láàfáà kan já bútẹ́.
Àmín. Àmín.
Shehu Buhari Musa fáwa. Shehu Buhari Musa láfáwa. Ọ̀tá òní lẹ́yìn bá lọ́lọ́wọ́ ìdùn. Òkun ọ̀dá ọ̀sán ọ̀dá ọlọ́yin ò Shehu Buhari Musa láfa wa, Shehu Buhari Musa láfa wa, ọ̀tá òní lẹ́yìn bá lọ́wọ́ ìdùn, òkun ọ̀dà ọ̀sán ọ̀dà ọ̀la yìí ò ní tán. Iná tó iná súra ìdùnnú, iná tó iná súra ìdùnnú tọ́lọ́hún sọ̀kalẹ̀ fún ọmọ lọ́jọ́sí. Mo fi bẹ́ẹ̀ lọ́hún fún yín bàbá kẹlá àti bọ̀tán rí. Ìṣẹ̀mí ayé yìí kọ́dùn kó lárinrin, ìgbà táwọn ọ̀tá pẹ́ bí kó tó bìrì kó tó, àwọn ọ̀tá pẹ́ bìrì kó tó bìrì kó tó, wọ́n ló kù bí tí mo ọmọ ògbé gbà wọ́n ní ẹ̀rí gbogbo ọmọ tó yẹ kó ṣe léde lẹ́yìn ẹ̀ o. Gbogbo wọn pátá náà ti fẹ́ bá ẹ̀ sọ, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe kàtà ànábì Muhammad. Ọlọ́run bá sọ súrà yìí kọlọ súrà iná àti iná kálí kàùsára. Mo fi bẹ́lá fún yín bàbá kẹ́lá àti bọ̀tọ̀ rẹ̀. Ìṣẹ̀mí ayé yìí gúndùn kó lárinrin. Ọlọ́run bá fi bínú dá wọn lóhùn pé sórí àtàwọn ọmọdọ́mọ gbogbo bíkíbi tán lè dé láyéláyé, kò sẹ́ni gangan tá ló ń wojú wọn o. Wọn kò fọ́ láyé ń bí, wọn kò fọ́ láyé tó bá tún dọjọ́ gbẹ̀ǹdẹ̀ o, nínú ẹni òfo bẹ́ẹ̀ ni wọ́n sì máa ń bẹ. Bàbá ẹ̀yin lẹ́mọ̀rọ̀ tí ẹ bọ́ lọ́hùn sọ, ẹ̀yin lẹ́mọ̀rọ̀ tí ẹ bọ́ lọ́hùn sọ, Ọlọ́run ti bọ́ ó sì ti dá yín lóhùn o. Ẹ̀yin lẹ́mọ̀rọ̀ tí ẹ bọ́ lọ́hùn sọ, bó jẹ́ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ní bóyá lóhùn rárá, èmi ò mọ̀, ṣùgbọ́n mo róye wípé Ọlọ́run ti dá yín lóhùn gbogbo ìbéèrè yìí. Ẹ̀yin lẹ́mọ̀rọ̀ tí ẹ bọ́ lọ́hùn sọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Bàbá wa Jíkọ̀bí, ẹ ti ń dára lẹ́nu ọ̀la yóò ní ìbàjẹ́ lọ́la oníṣẹ́ ńlá. Àní bàbá wa Jíkọ̀bí, ẹ ti ń dára lẹ́nu ọ̀la yóò ní ìbàjẹ́ lọ́la oníṣẹ́ ńlá. Lọ́la Muhammad Taha bàbá Fatima. Èmi máa sọ wípé igi ẹlẹ́ka ń lọ sọ̀rọ̀ púpọ̀ kúkú ní Sheikh Buhari. Igi ẹlẹ́ka ń lọ sọ̀rọ̀ púpọ̀ kúkú ní Sheikh Buhari. Orí èso ń bẹ níbẹ̀ fẹ́lẹ̀ bí bá ń pa kàkà jẹ. Èso ń bẹ níbẹ̀ fẹ́lẹ̀ bí bá ń pa kàkà jẹ. Ibojì ń bẹ níbẹ̀ àlejò kan síbẹ̀ ó ga sí mi. Ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń dẹ ọ máa nìyí lọ́lá Ọlọ́run ọba ni. Ẹ ò ní dẹ́ni ẹ̀tẹ́ lọ́lá Ànábì Muhammadu bàbá Fatima. Mo fi ní èmi ọmọ táyé tán bẹ́ẹ̀ni tí ọba mọ́ mi ọmọ ìkìlọ̀ ní.
Ayé rẹ̀ ò ní bàjẹ́.
Àmín.
Ẹ dákun ẹ sáámi fún un.
Àmín.
Ṣé Buhari gbọ́ dáadáa? Ṣé Buhari ò ní tẹ́ bàbá báwọn lọ́tẹ̀ bá ń gbèrò pé kẹtẹ́ ọlọ́wọ́ ọba tí ò tẹ́ ní wá sí àgbáyé o, òun ni ò ní jẹ́ kí bàbá wa ó tẹ́ ààrẹ ní ìsámi. Àmì ní kájọ́ mọ́pọ̀ lálẹ́ òní nítorí pé kò wọ́pọ̀ nínú èèyàn tá a dá sórílẹ̀ nínú ayé tó lè ṣe bí bàbá ṣe ń ṣe Shehu Buhari ọmọ Musa. Orí bàbá wa Sheikh Buhari ọmọ Musa, ìjẹ́ni Ọlọ́run tí ń bẹ lára bàbá wa ó sọ wọ́n nínú ayé. Bí bàbá bá wọn máa tó lọ wọn kò lọ́wọ́ kó lè bá a débi gíga. Ó gbọ́ àníṣe Buhari ò ní tẹ́ ẹ bá ń sá mi. Bàbá báwọn ọlọ́tẹ̀ bàbá kó àwọn jọ pé kẹtẹ́ ọlọ́wọ́ ọba tí ò tó níwá sí àgbáyé òun ni òní jẹ́ kí bàbá wa ó tẹ́. Bàbá èrò ta kò ní sẹ́ lórí bàbá mi ẹlẹ́kẹ́ wọ́n ń sáré bàbá mi Shehu Buhari ọmọ Musa. Bàbá èrò ta kò ní sẹ́ lórí ọ̀tá ń gbìyànjú kábùrú sẹ́ lórí àmọ́ lọ́wọ́ gba bàbá kò sẹ́dá yìí kò lè mọ òun nìran Kábùlù ṣèyí. Ẹni bá robi wo ṣé Buhari ọmọ Musa, bàbá àṣẹ lọ́hùn yìí, gíga gíga sálàyé tí ọlá ńláńlá ṣé Buhari ọmọ Musa kó má jẹ́ ti yín láéláé. Bàbá orí Ọlọ́run lára ṣé Buhari ọmọ Musa làwọn ọ̀tá ṣe ń bínú bá ń pariwo ṣéwù. Gbogbo ayé ló kọ́ bàbá wa jẹ́ ẹ̀bí Indomie. Ó gbọ́ àwọn tó ń gbọ́ bàbá wa, àwọn tá ń gbọ́ wá sí bàbá wa, àwọn ọlọ́pọlọ, àwọn onímọ̀ náà ń gbọ́ wá sí bàbá wa Ṣéhù Buhari ọmọ Musa. Tí n bá ti ń dákọ̀ bàbá máa bá ń pariwo ṣéwù. Òjíṣẹ́ Ọlọ́run ni bàbá wa, Ọlọ́run ló ràn bàbá wa, àyànfẹ́ Ọlọ́run bàbá wa, kọ́lọ́run mọ́ kájú pa bàbá wa, ẹ̀mí gígùn fún bàbá wa, àlàáfíà fún bàbá wa, owó kó máa lékún nínú ayé bàbá wa, ọlá kó máa lékún sínú ayé bàbá wa, ẹ̀mí gígùn látọ̀ fún Sheikh Buhari ọmọ Musa, ọmọ Musa, ọmọ Musa, ọmọ Musa, ọmọ Musa. Gbogbo ayé ti ń kó bàbá jẹ bí Indomie, àwọn èèyàn ń kó bàbá wa jẹ bí Indomie. Bàbá ń ṣe wáàsí ọlọ́pọlọ, bó bá tó di lọ́la bàbá tó máa wà lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, kọ́lọ́hún máa pa bàbá wa, ìṣọ́ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run kó máa wà lórí bàbá mi Àṣẹ́wù Buhari ọmọ Musa. Ń bọ̀ ẹjẹ́ fi kiri kan yé yín lónìí ntí òye gbogbo ayé. Transformer kan ní bàbá Sheikh Buhari ọmọ Musa, ògo nọ́mbà wọ́n sì ní bàbá. Bàbá èrò ọ̀tá kò ní sá lórí yìí, ààrẹ ní sámi.
Àmín.
Èrè yẹn pọ̀ kọjá kọ́ta mọ́ bínú. Èrè Ọlọ́run lára yín bàbá làwọn ọ̀tá ṣe ń bínú. Wọn ò mọ̀gbà tó ló ń kọ́ kádà ara yín bàbá ni òfin ẹ̀kan bínú. Kò yẹ nìkan bómi ti wọnú àgbọn àbíta lórí nú. Ẹ jẹ́ ká gbà sọ̀rọ̀ lára Ṣéhù Buhari ọmọ Musa, kẹ́yìn máa bínú, ẹ má bínú orí Ọlọ́run lára bàbá wa, ẹ gbà sí Ọlọ́run lára bàbá wa, ẹ má tako sí Ọlọ́run lára bàbá wa. Àwọn tó gbà sí Ọlọ́run lára bàbá wa, wọ́n jẹ́ òtó pọ̀ lára bàbá wa. Aláàjì Kéwúlọ́wọ́ mínísítà, ọ̀pọ̀ ẹlòmíín bẹ tó ń jíṣẹ́ Ọlọ́wọ́ bá òun, àmọ́ ṣé Buhari ọmọ Musa Ọlọ́run ló rán bàbá wa. Ògbọ́ ògbọ́ kò pọ̀ létí ẹ. Ṣé Buhari ọmọ Musa, ṣé bàbá ò pọ̀? Ta ló sọ pé bàbá ò pọ̀? Wọ́n pọ̀, bàbá pọ̀ yẹ́yẹ́. Ṣé kò pọ̀ létí ẹ? Bó bá pọ̀ létí ẹ bá ń pariwo ṣé. Ta ló sọ pé ṣé Buhari ò pọ̀? Bàbá pọ̀ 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 pọ̀, gbogbo ayé ló ń fẹ́ bàbá wa. Ẹ mọ̀ wá sọ pé ṣé Buhari àfà wa, ọ̀gá ṣe tó tó fàáfà wa, tó tó fàáfà wa lẹ́ẹ̀mọ́ dákọ̀ ẹni tí ò bá sì wí yàyà furasí ni. Bàbá ṣé Buhari ọmọ Musa, arákùnrin arábìnrin kan bẹ ojú gbogbo ayé ní ti wì í nínú àwọn olólùfẹ́ mi ni. Ó ní gbogbo ayé ti bàjẹ́, ó wà ní Canada, ó lóun ò kí ń gbọ́ wáàsí méjì àfi ṣé Buhari ọmọ Musa, nítorí pé bàbá wáàsí wọn ó lọ́pọlọ, wáàsí wọn ó ní mímí, wáàsí wọn ayọ́rẹ́kọ̀ọ́ mú níbẹ̀. Sheikh Buhari bàbá ò kí ń torí owó, bàbá ò kí ń torí owó kí wọ́n má sọ̀rọ̀ òdodo. Ìwọ tó bá ń fọ́lọ̀ bàbá lórí Instagram, ìwọ tó bá ń fọ́lọ̀ bàbá lórí Facebook, wàá rí pé wá sí bàbá wa ó ní mímí, ìwà ń sọ òde Ọlọ́run wá ń sọ sínú ayé bàbá wa. Sọ pé ṣé Buhari ọmọ Musa àrà tí ń lọ níta lọ́wọ́ òòrè jẹ́ kó máa sàn sọ́dọ̀ yìí o, òòrè jẹ́ kó máa sàn sọ́dọ̀ yìí o. Ń bọ̀ tí wọn náà bá fẹ́ kó máa ṣe bìsàbìsàbìsà sọ́dọ̀ rẹ o, bá ń nà ká sí bàbá ẹ̀yẹ tí ṣé Buhari ọmọ Musa owó yín dá. Sọ pé òòrè bàbá jẹ́ kó máa sàn sọ́dọ̀ yìí o, òòrè bàbá mi jẹ́ kó máa sàn sọ́dọ̀ yìí o, òòrè jáde wí òòrè bàbá jẹ́ kó máa sàn sọ́dọ̀ yìí o, òòrè bàbá jẹ́ kó máa sàn sọ́dọ̀ yìí o. Ẹ ti ya wèrè ní kílẹ̀ ń bínú sí òun náà, fara rẹ balẹ̀.
Ògo tí ò pé méjì nínú ayé, Sheikh Buhari ọmọ Musa ọmọ Ibo, ó dá bàbá mọ́ ògbó kó tó fi gbé ibi tó yóò bá dé nínú ayé. Ibo tí ò gbọ́ Yorùbá kó sì máa gbọ́ kẹ́sẹ̀ ti bàbá, ó mọ̀ pé àlùbáríkà yẹn pọ̀ níta ló ní kò pọ̀ kẹ̀.
Ó pọ̀ yẹ́yẹ́.
Bàbá yàrá kò ṣe kí ni?
Ó pọ̀ yẹ́yẹ́.
Ó ṣe kí ni?
Ó pọ̀ pa.
Ẹ̀yin tó bá rẹ́ ti ṣe Buhari bá ń pariwo ṣé káyọ̀ tẹ̀gẹ̀ kúrò káfí tẹ̀gẹ̀ kú, Ọlọ́run ló rẹ bàbá wa, àyànfẹ́ Ọlọ́run bàbá wa. Ó ti pẹ́ gan, kọ̀ǹfàmù ni o. Bàbá sì ń fúlò lọ ni, bàbá ń fúlò, bàbá sì ń lọ ní sẹ́ẹ̀. Òye ìyẹn ò ní dúró láéláé. Máa wá sọ pé ṣé Buhari àfàwà Ọlọ́run bá bàbá. Ń tọ́ bàbá fi ń bá kọ̀ọ̀pù ẹnu, ìwọ tó o bá fẹ́ kí bàbá kú lójijì, gbólóhùn yóò máa bá wa wí ni. Mo kí bá ọmọ wa, ìyá wa, ìyá ń kéwú nínú ìwé, Ọlọ́run máa pa màmá wa. Àwọn èèyàn dóríjìnà yàtọ̀ sí fẹ́ẹ̀kì, wọ́n dá mọ̀ nínú ayé. Kọ̀nfàmù ni o, àwọn èèyàn dá òríjìnà, wọ́n dá yàtọ̀ sí fẹ́ẹ̀kì. Àwọn kan bẹ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ń sọ, àwọn fi ń torí tí wọ́n fẹ́ jẹ ni. Bàbá ṣé Buhari ọmọ Musa, tó o bá ń fọ́lọ̀ bàbá, wàá rí i pé wàásí wọn, wàásí tí ń bò ní mu, tí ń bànà mu, tí ó tún máa bó làmù ni tó wáyé kébẹ̀ nígbà pariwo ṣé ń dáadáa. Ṣé wàá rí gbólóhùn tí mo fẹ́ fi gbé máikrófóònù kalẹ̀ yìí, ìwọ tá a bá ti rí ọkọ orí àfúrásì ọ. Mo wá sọ pé ṣé Buhari àfàwà Ọlọ́run máa pa bàbá wa. Ṣé Buhari làlùjá wa Ọlọ́run máa
pa bàbá wa.
Bàbá wa ṣé Buhari ọmọ Musa, gbogbo Èkó ají ìkówlẹ̀ ní mínísítà o. Kéèyàn tó lọ ṣe wáàsí, àwọn kan lọ ṣe wáàsí níwájú ọba òjò, àwọn béèrè kò fún wọn nígbà tí ò rọ́lọ̀ lára wọn. Ṣé Buhari ọmọ Musa, bàbá sọ̀rọ̀ Ọlọ́run tán, ọba òjò wọ́n sì jáde, ó sì fi mọ́tò Highlander ńlá, ó sì fi kọ́pẹ́sẹ̀tì wáàsí Ọlọ́run. Ó parí Ọlọ́run dáadáa. Kéèyàn wá ní kò pọ̀ kò pọ̀ kẹ̀. Ṣé Buhari ọmọ Musa lókè lókè látọwọ́, ẹ̀mí gígùn látọwọ́, Ọlọ́run máa pa bàbá.
Ọlọ́run ẹlẹ́kùnrin ní Allahu Akbar.
Allahu Akbar.
Ìfẹ́ ni gbogbo wọn bá wa o.
Masha Allah.
Gbogbo bí táyìn náà bá rí, Ọlọ́run bá nífẹ̀ẹ́ yín.
Àmín.
Ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ yín náà.
Àmín.
Ẹni wàá bá yín sáábì, Ọlọ́run ò ní jẹ́ ọ̀tẹ̀ àwọn náà.
Allahumma
àmín.
Ó kù ìṣẹ́jú.
Àti ẹ̀ ti darí wá dọ̀ yín.
Ó kù ogún ìṣẹ́jú tá a fẹ́ lù báyìí. Wọn ò sì gbọ́dọ̀ sọ. Kọ́dọ̀ èyí tá a fi sílé, ọ gbọ́dọ̀ sọ kankan. Ń wò lórí live tí ń ṣe wá sí lọ́wọ́ yà yìí. Wàá gbọ́ tí ń gbé lọ́la ẹ máa bọ̀. Mo wá pè ọ gbọ́dọ̀ sọ kankan. Èyí tí wọ́n gbélé sí ọ wà lára mi ni kò so, kò sì ní so. Kí ló wá kọ́ pẹ̀lú ẹnìkan sọ̀rọ̀? Ẹ má dẹ́ ẹnìkankan lóhùn. Kálukú ni ó lu ayé bọ́lá òtí ni ó lò. Èyí tó dáa lójú ni pé ẹni tí ò dáa fún ọgbọ́dọ̀ bínú ẹni ó dáa fún. Èyí ó ti mọnu. Ẹ dà níyàn. Kúkúrú la dà á lẹ̀ mọ́ ẹ máa rún. Èmi ò pé èèyàn ọmọ sọ̀tọ́ bá sábà dà kọ̀ mí kébì ló bá wí. Bá fi lè dà kọ̀ mí. Àárò ẹjọ́ fá ní kóòtù. Èmi ò sì ní gbẹ́jọ́ sílẹ̀ yìí. Níbi ó jìnnà sí nígbà wọn bá ti tẹ̀lé wa bí ẹ̀mejì tán rówó mọ́tò. Fúnra wọn pa àwọn wà mọ́. Ẹ dàníyàn. Ọlọ́mọdé àlù tàwọn ọmọ wa pọ̀ mọ́ tiwa.
Amina.
Ọlọ́njẹ́ ayé àwọn ọmọ wọn dáa ju tiwa lọ.
Amina.
Ọlọ́run jẹ́ ọrọ̀ àwọn ọmọ wa lọ́rùn ju tiwa lọ.
Amina.
Ọlọ́run gbogbo bó ti káwọ́ dààmú tó ká tó máa rí nǹkan kan, Ọlọ́run mọ́jà àwọn ọmọ wọn dààmú rárá.
Allahumma amin.
Ọlọ́run tó bá ṣe fẹ́ nìkan ni kò lè béèrè bó ti ṣe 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 dáadáa fáwọn ọmọ wa lójú ẹ̀mí wa àti bàbá lọ tán.
Àmín.
Jẹ́ àwọn ọmọ wo tó ayé dágbé Ọlọ́run.
Àmín.
Ọlọ́run má lé àwọn ọmọ wa sẹ́yìn láàrin àwọn ẹgbẹ́ wọn.
Amina.
Ọlọ́run má sa àwọn ọmọ wa ní gíláàsì ìbànújẹ́ fún wa.
Allahumma amin.
Ọlọ́run má Jẹ́ a máa lọ wo àwọn ọmọ wa lẹ́wọ̀n bí bàtà ń lọ wọ́n mọ́ léèwé.
Àmín.
Gbogbo àwọn ọmọ ìyá wa ti ń bẹ láhàámọ́ lẹ́wọ̀n tí ọ̀mọ́wọ́ tí ọ̀mẹsẹ̀, Ọlọ́run bá wa tú wọn lẹ̀.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Gbogbo ẹ̀yin abiyamọ tẹ̀ ń wáyé, ẹni tó ti rí tí ń dùn mọ́ lára ọmọ rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ rí lọ bẹ́ẹ̀.
Àmín.
Ẹni tó ṣe pé nu mẹ́rin àbí márùn àbí méje àbí mẹ́sàn-án àbí mẹ́wàá tọ́lọ̀ ń mú ń rí tí ó dùn mọ́ nínú wọn, ọlọ́mọṣà bá ń yí padà fún.
Allahumma àmín.
Wọ́n dà bí mo tọrọ fún yín ṣe bẹ́ẹ̀ fáwọn náà.
Àmín.
Ẹ dàníyàn, ó kù ṣẹ́jú kan. Láàrin ìṣẹ́jú 2 tá a kọ́kọ́ wí ni. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Ọ̀ya.
Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna.
Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna.
Allahumma
innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna.
Ẹni àmín.
Àmín.
Ẹ dákun, ẹ ṣe kó lulẹ̀ kọ́ lọ́wọ́ síjú àánú ẹ̀ wò.
Àmín.
Ẹ tún ṣe ẹlẹ́kẹta bẹ́ẹ̀.
Àmín.
Ẹ dàníyàn. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. Gbogbo ẹni tó wá bí, ọmọ iléèwé ni, ọmọ ilékéwú ni, ọmọ ẹ̀kọ́ṣẹ́ ni, ọ̀gá ni, ọmọ ṣẹ́ ni, ń wa mọ́tò ni, ń wa márúwá ni, ń gun ọ̀kadà ni, gbogbo olùṣẹ́ yòówù téèyàn ń ṣe tí ń bẹ wá sí mi lágbára Ọlọ́run ẹ̀ ní fi pìtàn bù.
Àmín.
Ẹ jẹ́ máa pè ya Allah, ya Allah.
Ya Allah, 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 Ya Allah.
Ya Allah.
Ya Allah, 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 Ya Allah.
Ẹ kí wọ́n pé ya Allah.
Ya Allah.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí i.
Ya Allah.
Ẹ pè ẹlẹ́ẹ̀kẹta bí kò dá wa lóhùn.
Ya Allah.
Ọlọ́run dákun, dákun Ọlọ́run, dákun mọ́sílẹ̀ ìlágbàmọ́ fún wa Ọlọ́run.
Amina.
Dákun Ọlọ́run, mọ́sílẹ̀ ìlágbàmọ́ fún wa Ọlọ́run.
Amina.
Ọlọ́run mọ́sílẹ̀ Ramadan ilé ẹ̀yọ̀kan tó kù tá a gbà Ọlọ́run.
Amina.
Dákun ṣàánú wa Ọlọ́run.
Àmín.
Ramadan ti tún bọ̀ lọ́hùn, má jẹ́ wọ́n tọrọ kúrò aláwọ̀ fún wa ń bẹ Ọlọ́run.
Allahumma amin.
Ẹ dákun ẹ ṣe àmín dáadáa.
Amina.
Bàbá wa aláǹkó àtẹ̀gbẹ́sùn àti gbogbo community pátá nítẹ̀gbẹ́sùn yìí, níwájú lẹ́yìn lọ́tún lọ́sì, ó fi wá lórí DPO, èdè rí àwọn fìjìláńtẹ́, èdè rí àwọn SS, èdè rí àwọn ọlọ́pàá. A abayí bí Ọlọ́run ọ̀làjà mọ́ yìí, abayí bí Ọlọ́run gbogbo tẹ́yìn náà ń bá ń fi Ọlọ́run sí fún yín.
Allahumma amin.
Ntọ́kàtà àtúnṣe ẹ̀tún dàníyàn. Ẹ dàníyàn. Àwọn tí Ọlọ́run reflect lára wọn. Allahu Akbar. Ẹ bá dé Maka, ìmáàmù ọmọ kí yóò sì mọ sunkún, yóò sì sunkún lọ gbádàrí àfikọ́ dákẹ́kẹ́ kún ní ọlọ́tọ́ yóò tún wá bẹ̀rẹ̀ Alukurani padà, àá sì ń kírun lọ́wọ́ ni. Ibẹ̀ làwọn oṣù wáyé gbogbo iná street light tí ọmọ Nàìjíríà ó tù ní wọ́n máa fọkàn rò. Gbogbo transformer wọn jí gbé tán, wọ́n ní kíní kan bẹ́ẹ̀, wọ́n ní cable, gbogbo ẹ̀ wọ́n máa tú ọmọ Nàìjíríà. Àwọn kan dákú lọ lórí ìjọba ń ṣe ya Allah, wọ́n sì dákú lọ. Ọlọ́run kan iná sí Ọlọ́run àwa méjèèjì. Tọ́ la ilaha illallah, la ilaha illallah.
La ilaha illallah, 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 لا إله إلا الله. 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 لا إله إلا الله.
لا إله
إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله.
Ẹ wí ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀.
لا إله إلا الله.
Ẹ wá wí ẹlẹ́ẹ̀kẹta láwìdélẹ̀.
لا إله إلا الله محمد رسول الله. Sallallahu alaihi wasallam.
Ẹni àmín.
Amina.
Àmín.
Amina.
Àmín.
Amina.
A sì kí tí Ramadana yìí bá lọ́wọ́ wa, ọlọ́mọdé ọ wálẹ̀.
Allahumma amin.
Ọlọ́run jẹ́ ọmọ lẹ́kùn ni.
Amina.
A tún wá sí ya Razzaq, ya Razzaq.
Ya Razzaq, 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 Ya Razzaq.
Ya Razzaq. Ẹ wí bẹ́ẹ̀.
Ya Razzaq.
Wá wí tiẹ̀ bàbá ìfẹ́ kọ́ lọ́hùn fún ọ lásìkò ọ̀hún mọ́.
Ya Razzaq.
La ilaha illallah. Ọlọ́run.
Allah.
Jẹ́ kálukú wa yọ ọmọ dúpẹ́ ni pé àdúpẹ́ pàdúrà tá a ṣe ìwọ Ọlọ́run ọgbà.
Àmín.
Ọlọ́run jẹ́ ọgbà lórí gbogbo wa.
Amina.
Àfa àjẹtùmọ̀bí. Àmúratá dìde. Ọlọ́run bá ń kẹ́ oníwàásí àgbáyé.
Amina.
Àfa mi lọ tọrọ bí mo ti wà yìí fún mi. Ọlọ́run bá ń kẹ́ bá ń gẹ́.
Amina.
A ṣiṣẹ́ gba nǹkan ní gbogbo wàlíyé Ọlọ́run, wọ́n ṣiṣẹ́ gba kù lọ́dọ̀ Ọlọ́run ni wọ́n di wàlíyé. Mo ṣiṣẹ́ gba káàfà mi ó ṣàdúrà fún mi. Mo ṣiṣẹ́ gba kálá ayé àgbà ó tọrọ àdúrà fún mi. Èèyàn ṣiṣẹ́ gba nǹkan ni. Ọlọ́run kó kẹ́ bàbá wa lájẹ́ àgbà.
Amina.
Àwọn tó bí wọn Ọlọ́run ó kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run kó kẹ́ àfa àgbà.
Àmín.
Àwọn tó bí wọn Ọlọ́run ó kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run kó kẹ́ bàbá lágége.
Àmín.
Àwọn tó bí wọn Ọlọ́run ó kẹ́ wọn.
Allahumma
Ọlọ́run kẹ́ bàbá lágbàjì.
Àmín.
Àwọn tó bí wọn Ọlọ́run ó kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run kẹ́ àwọn òkú tiwa náà. Àwọn tó bí wọn Ọlọ́run ó kẹ́ wọn.
Àmín.
Bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọlọ́lá wọn bá lù lọrin.
شيخ.
Ẹ tó wí.
شيخ.
Ẹ tó wí.
شيخ. والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله
العلي العظيم.
Ìlú Ìlọrin, ọlọ́mọdé ó bàjẹ́ fọba Ìlọrin.
آمين.
آمين.
Ìlú Ìlọrin, ọlọ́mọdé dàrú mọ́ba Ìlọrin lérí.
آمين.
Ìlú Ìlọrin, ọlọ́mọtún mọ́ba Ìlọrin lérí.
اللهم آمين.
Ìlú Ìlọrin, Ọlọ́run fi láyà balẹ̀ fọba Ìlọrin.
آمين.
Wá bá wa fi bàbá wọn lọ́la wọn bá ìlú Ìlọrin, ọba àfàwọn náà láyà balẹ̀.
آمين.
Gbogbo àwọn bá ń gbọ́ la bàbá wọn bá Ìlọrin, Ọlọ́run bá wa gbàdúrà ìlérí wọn.
آمين.
Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Gbogbo àwọn Bukhari Foundation, ọkùnrin ni obìnrin ni, mo ṣàdúrà fún yín, ìlọsíwájú Ọlọ́run jẹ́ ẹ máa ní.
آمين.
Ọlọ́run máa tì yín lẹ́yìn.
اللهم آمين.
Ọlọ́run máa tì yín lójú.
آمين.
Ọlá alẹ́ yìí, ọlá òru yìí, ọlá pàtàkì ẹ̀,
آمين. آمين.
آمين.
ọlá Ramadana.
آمين.
Ọlọ́run ti ṣe fún yín nìyẹn.
آمين.
Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Ẹ dákun, kálukọ wa dúró jẹ́ ajẹ́tùmọ̀bí.
أكرمكم الله.
Kíkó fàyà kúnnù mẹ́jẹ̀ẹ̀jọ. Ọdún tí ń bọ̀ ká tún pàdé ni.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Fọ̀rọ̀ wálé ọlọ́wọ́ Ọlọ́run.
بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ẹ wà ní àmín.
آمين.
قالت ربي أنى يكون لي ولد ولم يمسسني بشر. قال كذلك الله يخلق ما يشاء.
Ẹ dákun, ọlọ́mọdé ọ̀rọ̀ wọ́n dàrú.
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Má jà tán sójú ọ̀nà Ọlọ́run.
آمين.
إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون. وهو الذي خلق السماوات والأرض بالحق ويوم يقول كن فيكون.
آمين.
ما كان لله أن يتخذ من ولد سبحانه.
Ìyá Buhari ní nà yín lówó.
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Bọ́lájí, àwọn ọmọ tó dìde ní lọ́dọ̀ wọn. Ẹ jókòó lẹ̀.
آمين.
إنما قولنا لشيء إذا أردناه
Ọlọ́run mọ́bò ní wájẹ́ mọ́bò láwájú.
أن نقول له كن فيكون. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Mọ́ da ayé wa rú Ọlọ́run.
هو الذي يحيي ويميت.
Iyọ̀ Ọlọ́run mọ́bò láwájẹ́.
فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ṣàánú wa Ọlọ́run, ṣàánú wa.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
Àmín.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
Ọlọ́wọ́ sọ yín lẹ́san àfa wa.
اهدنا الصراط المستقيم.
Ọlọ́wọ́ ṣàánú yín àfa wa.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Allahu Akbar.